Ẹwọ kọ mi, ẹwọ kọ mi, bọ́tà bọ́tà.
Kí ló ṣe náà?
Wọ́n kì í bímọ ni mo bí ẹni. Wọ́n nígbà tó bá gbẹ̀mí lẹ́nu mi. Ẹ sọ ṣé ìgbà tó bá pa mí ṣọ́ o fẹ́ yàn ìyá mi ni. Gbẹ̀ngà, mò ń kìlọ̀ fẹ́ má pa mí o.
Gba mo wá sọ ọmọ pé mo lóyún tó wá change ojú, tó change owó, tó bẹ̀rẹ̀ sí ń kọ́ra mọ́ mi, kò létí gbogbo level yẹn náà.
Ẹ ṣé kò yẹ kí n change ni? Torí o fi pé mò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí ẹ̀ ò pé àbí? Ṣé kò yẹ kí n raise ohùn mi ni? Aládéhùn pa afẹ́fẹ́ ra wa náà, ó ṣe máa sọ fún mi pé ó lóyún fún mi.
Bọ́dá ìwọ sọmọ ìyá kò sọmọ báyìí náà, ẹ ṣe same blood now. Ah ah, kí ló ń sọ yìí? Òun má jẹ́ kó pẹ́, má jẹ́ kó late. Sórí to me, tí bọ́dá ìgbọ̀n bá wo ibi tó wà, èmi bá àdúrà yẹn pé kó try láti seduce wọn. Ṣé wọ́n máa rí wọ́n tó sexy báyìí, ìwọ ọmọ tó dùn báyìí, kọ́ máa wò bẹ̀ lọ́wọ́ kan.
Kéèyàn ru oyún fún odidi oṣù 9, ṣé ìrora yẹn lèèyàn fẹ́ sọ ni? Àbíjọ kéèyàn gbégbé lélẹ̀, kẹ́gbẹ́ yẹn má ṣe gbé lélẹ̀, àìsàn àìwọ́, kéèyàn wá bí ọmọ náà tó kó dẹ̀jẹ̀ lé lórí tó kó wá lọ bí ọmọ yẹn kó lọ drop ẹ̀ síbi kan. Irú obìnrin bẹ́ẹ̀ ò lè jẹun ọmọ láyé ẹ̀.
Nǹkan ti ṣẹlẹ̀, ọmọ ẹ ti dá 25. Ta ló ti fẹ́ ṣe bí òṣègbè ńlá? Ìdèrè tí mo jù sódò, wo ti gbé géńdé mọ́ mi lọ́wọ́ o.
Mo ṣe wà lẹ́nu gẹ́tì, mo kàn dédé gbọ́ gbọ́ gbọ́.
Ẹ jọ̀ọ́, mo ní kí n wá bá yín kí n bẹ̀ yín ni. Bóyá gbàtẹ́yìn àti wọn tẹ̀ ń déètì yẹn, bóyá onígbà kan tẹ́ fi lóyún fún wọn rí, tẹ́ wá bí ọmọ yẹn, tẹ́ wá gbé sẹ́nu géètì.
Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́mi bá wá ṣẹ̀, ó máa transfer ẹ̀ sórí bàbá ẹ̀. Bó ṣe jẹ́ gangan nìyẹn.
Èyí Táyọ̀, Èyí Táyọ̀ ooo. Obìnrin takuntakun o, Èyí Táyọ̀, ó fi wà mọ́ ẹwà. Èyí Táyọ̀ ooo. Èyí Táyọ̀, Èyí Táyọ̀ ooo. Agbọ́tẹ̀ni ẹlẹ́ni, Ọlọ́run ọba lágbọ́ tirẹ̀. Èyí Táyọ̀ ooo.
Mo fẹ́ gbẹ̀san. Ẹ̀san olórúkọ méjì, ẹ̀san lẹ̀san ń jẹ́. Tí ẹ̀dìẹ bá dà mí lóògùn nù, tí n bá fọ́ lẹ́yìn kò léèwọ̀. I want to revenge. He has made my life miserable.
Ẹ̀san tí a wá mẹ́nu bà yìí, àkọ́bí Olódùmarè ni. Òun ló ní, òun náà ló sì lè gbà. Ẹ take it easy, madam.
Èyí Táyọ̀, Èyí Táyọ̀ ooo.
Olúwa, fún mi ní ẹ̀mí ọgbọ́n láti sọ èyí tó máa mú ọkàn obìnrin yìí rọ̀ kó tó di ìgbà tí mo dá fún un.
Èyí Táyọ̀ ooo. Èyí Táyọ̀, Èyí Táyọ̀ ooo.
Ẹ kò ní kí n take it easy ni. Máa yìí ti make life me miserable now. I caught him in bed with her daughter-in-law. Kéèyàn fagídí báyàwó ọmọ ẹ̀ lájọṣepọ̀ láì wọ wèrè. Èyí, ọ̀rọ̀ burúkú ṣòde pàrọ̀. Ìgbọ̀nsẹ̀ ẹran nídìí ènìyàn. Ètò ìṣèdí látàrógún ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, báwo ni mi ṣe ní get rid man yìí? I want to kill him. Ọmọ wa tó jẹ́ ọkọ lady yìí, ó ti abandon ilé wa nítorí ìtìjú.
Ọmọbìnrin yìí ti gbé oògùn jẹ, ó ti para ẹ̀. Olúwọlé ti wó gbogbo nǹkan tí èmi àti ẹ jọ build over the years. Nítorí ìgbádùn ìṣẹ́jú 5. Oh my God.
Madam, in all sincerity, mo mọ ìtumọ̀ gbogbo nǹkan tẹ́ ń là kọjá ẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé ìbànújẹ́ àti ọgbẹ́ ọkàn ní gbogbo ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ sí yín. Ṣùgbọ́n kẹ́ ẹ pa ọkọ yín kọ́ ni solution o.
Ẹ jọ̀ọ́, kí ni solution? No, ẹ sọ fún mi, kí ni solution? Just tell me the best option.
Mrs. Akínpẹ̀lúmi, ohun tá a bá fẹ́ tún ṣe kó dá kéèyàn máa bàjẹ́. Tẹ́ bá fẹ́ ká ṣiṣẹ́ lórí bí ẹ̀yin àti family yín ṣe lè settle, ìyẹn ò le rárá. Àmọ́ ẹ ní láti kọ́kọ́ ṣe nǹkan tó le díẹ̀. Ṣé wàá rí nǹkan tí mò ń sọ yìí? Kò sábà rọrùn fáwọn ẹ̀dá láti ṣe. Òun nìkan ṣoṣo ló lè fún ẹ̀dá ní ìfọkànbalẹ̀. Can you do it?
Kí ni nǹkan náà?
Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Ṣé ẹ lè dáríjì ọkọ yín?
Over my dead body. Ah.
Madam, you're not the only one hurt by your husband's action. Gbogbo ohun tó ń bànú jẹ́ pọ̀. Mo fẹ́ bí láwọn ìbéèrè kọ̀ọ̀kan. Ǹjẹ́ ọkọ yín wúrúwà báyìí rí? Okay. Irú èèyàn wo gan ni ọkọ yín nígbà tẹ́ ṣe mọ̀ wọ́n? I mean during your courtship.
He used to be a complete gentleman. Àmọ́ ó fìwà pamọ́ ni, mi mọ̀ ó fìwà pamọ́ ni. Imú mà níkà o. Ah.
Madam, ǹjẹ́ ẹ tiẹ̀ gbìyànjú láti ṣe ìwádìí nǹkan tó sún ọkọ yín sí irú ìwà tó ń wù yìí? Bóyá wọ́n mọ̀ wọ́n ni, àbí wọ́n wà ní under a kind of influence, bí wọ́n dẹ̀ ní psychosocial problem tẹ́yin ò mọ̀ sí.
Psychosocial problem. Kí ló lè fà á?
Mo ti get gbogbo information tí mo fẹ́ get lórí ẹ̀. Mo ti mọ ibi tó ń gbé. Mo mọ ibi tó ti ń ṣiṣẹ́. Mo mọ ibi tí ìyàwó ẹ̀ ti ń ṣiṣẹ́. Mo mọ school tí ọmọ wọn ń lọ.
What other information do you have?
Nothing more.
Good job. Good. Mayor,
Sir.
I want us to torture his family. Mo fẹ́ ká fi ìyà jẹ òun gan fún ara ẹ̀.
Yes, boss.
I want us to make his children suffer.
Okay.
Will you do that for me?
Why not? I will do it for you.
Thank you.
You're welcome.
Èyí Táyọ̀, Èyí Táyọ̀ ooo. Obìnrin takuntakun Èyí Táyọ̀, ó fi wà mọ́ ẹwà. Èyí Táyọ̀ ooo.
That is really rough.
Èyí Táyọ̀, Èyí Táyọ̀ ooo.
Èyí Táyọ̀. Èyí Táyọ̀. Èyí Táyọ̀. Èyí Táyọ̀. Ah! Same here, sis.
Irọ́.
Tí. Oh God.
Èyítáyọ̀ mi.
Ma. Ẹ pẹ̀lẹ́ ma.
Ṣàlàfíà ni.
Àdúpẹ́ ma.
Báwo ni?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mi ì tí kúrò ní sísí tí mo ti rí ẹgbẹ́ yìí.
Ah ah. Ká gbà wípé èmi náà ṣì wà nínú oyún gbà tí mo rí yín kẹ́yìn.
Ah! A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hope you are coping well with life.
Well, life is coping well with me.
It is well.
Amen, amen, amen.
It is well.
Ah, ah. Ẹ̀yin náà máa wá ń ṣe shopping ní Grandex.
Ah, well, mo kàn wá ṣe shopping one or two things fáwọn ọmọ àbúrò ẹ̀ ni.
Àǹtí, pé Bùsáyọ̀ bímọ, ẹ dẹ̀ sọ fún mi.
Bùsáyọ̀ báwo? Bùsáyọ̀ kọ́ o. Fóyèkẹ́ ni mo sọ̀rọ̀ nípa ẹ̀. Òun àti family ẹ̀ wọ́n ti relocate sí Nàìjíríà.
Wow, that's really nice. Ah, well, àjò lè dàbí ilé. Kò sí bí àjò ṣe lè dùn tó kéèyàn gbàgbé ilé. Àti wípé ọdún 10 lájò kì í ṣe kéré mí.
Èyítáyọ̀, ṣó mọ̀ pé wọ́n ní ibi tọ́rọ̀ bá ka ni mọ́ la ti ń sọ?
Má.
Ah, inú mi dùn pé mo rí ẹ ń sìn. I think it's time you come to take over my duty post. Yes, I want us to have a family reunion. I want our family to come together as one. Èyítáyọ̀, wọ́n lè má rò pé ìdílé ìyáálé mi pẹ̀lú ẹ̀ ti tán. Kékeré ni Lámọ́rin fi bá mi tán. Ṣé o lè fọ̀bẹ bù yẹn kúrò ni?
Rárá mà, Ọlọ́run á gbà fún wa.
Àmín, àmín.
Ọlọ́run á fún wa ṣe.
Èyítáyọ̀, you're still looking good.
Auntie. Ah, you too, auntie.
Olúwa ṣeun, ṣeun.
Oh, yes, ma.
So.
Anna,
Ma.
ṣé o mọ̀ pé o ò tí ì sọ ìdí tó fi parọ́ fún àǹtí ẹ̀ pé mi ò tí ì sanwó oṣù ẹ̀ tó kọjá?
Ma, mo fẹ́ lo owó yẹn ló yẹ kí n parọ́ fún wọn pé mi ò pẹ́ tí fún mi mà.
O fẹ́ lò?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló fẹ́ fi ṣe?
Mo fẹ́ fi gba JAMB form ni ló yẹ kí n sọ bẹ́ẹ̀ fún wọn, àti pé mo ti ń sọ fún wọn tipẹ́, bọ́ wọn dá mi inú, wọn kàn fi èní dá ọ̀la fún mi ni. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ní owó yẹn lọ́wọ́ ọ̀fẹ́ fún mi ló yẹ kí n kó parọ́ fún wọn mọ̀.
Bọ́ kí ló dé tó béèrè lọ́wọ́ mi?
Mi ì mọ̀ nǹkan tí mo máa bá lẹ́nu yín ni.
O mọ nǹkan tó máa bá lẹ́nu mi. Anna, kò sí nǹkan tó dáa jù láyé yìí ju kéèyàn jẹ́ olóòótọ́ èèyàn. Ẹni tó bá ń parọ́ tó fẹ́ yó, ebi ló máa ń parọ́ wọn gbẹ̀yìn. Òótọ́ sísọ, ó máa ń fúnyàn ní ìgboyà ni. Jẹ́ olóòótọ́ sí ara ẹ̀ àti sí gbogbo àwọn èèyàn tó wà ní sàkání ẹ̀. Ṣùgbọ́n
Yes, ma.
ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá di ọ̀la, ìwọ lọ kó owó oṣù ẹ̀ yẹn kó lọ kó fún àǹtí ẹ̀. Èmi á yan ẹnìkan ní ọ́fíìsì mi kó tẹ̀lé lọ ra JAMB form.
Ah, thank you, ma. Ẹ ṣé gan ma, mo really appreciate ma.
Má parọ́ mọ́ o.
Yes, ma.
Wo ẹni tó nífẹ̀ẹ́ èèyàn tẹ́lẹ̀, téèyàn bá ń parọ́, ó lè hate èèyàn. Má ṣe bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n. Ṣùgbọ́n.
Yes, ma. Ẹ ṣé gan.
Inú mi dùn gan pé bẹ́ẹ̀ ṣe sọ lẹ ṣe ṣe. I'm glad you kept your promise.
Ah, ah, the pleasure is all mine. Inú mi dùn láti rí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. I'm so happy.
Ẹ wo, ilé nílé yín, ohunkóhun tẹ́ bá fẹ́ ni kẹ́ sọ, I am at your service.
Mo jẹ́rìí ẹ bẹ́ẹ̀ ni tí ẹ rí. Anyway, nísìnyí ẹ̀yin méjì ẹ gbọ́dọ̀ jìnnà síra yín o. And ǹjẹ́ tó mọ̀ pé léyìí tá ò jìnnà síbi rárá?
Mo ti débẹ̀.
Bye.
Inú mi á dùn. Káàbúrò mi náà mọ̀lé.
Ó tiẹ̀ dá wo màá sinmi lọ́wọ́ ẹ̀ kó lọ́ọ́ máa yí òun náà lẹ́nu.
Ah, ẹ wo gbogbo wàhálà tábúrò mi bá fẹ́ fà. Agbára mi náà gbé.
Owó gbà. So mo ti fàjẹsà lé onídìlálì lọ́wọ́ máa yí òun lẹ́nu sí.
Kò sí wàhálà.
Ṣé ti gbọ́?
Ẹ̀yin méjì máa yọ lẹ́nu.
Ẹ ò lè jẹ́ méjì pọ̀ lábàlá.
I am so excited. Ọkọ mi ní pẹ́ dé.
So you get to meet him today.
Oh.
But I like you share. He's always working, work, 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 work.
Ah, àbúrò, ṣé wàá ń complain ni?
A little.
Ah ah, má complain o. Ọkùnrin tó bá responsible, ó ní láti busy. Àbí àǹtí mi? Inú mi dùn pé wọ́n ló sọ.
My baby! Hello, come here. Oh.
How are you, my darling? Talking about my love. How are you?
Ẹ ní jẹ́ kí big mummy rẹ̀ ṣé ẹ̀dá tó jókòó síbẹ̀ ni. Ẹ ó yẹ kó àìsàn yìí àǹtí. That's aunty Eyitayo. Ọkùnrin yẹn tó kún bọ̀ dẹ̀ mo rú ẹ mo rú mú bọ̀.
How was school today? Fine. Good.
Ẹ kú jókòó ma.
Yes,
Ṣe máa ṣe rice tẹ máa ṣe fúnra ẹ̀.
Mo rò mú bọ̀. Ṣé ẹ tún máa bẹ̀rẹ̀ lẹ́nu ìsìn? Gbogbo ọgbọ́n tẹ̀ ń ta ló yé mi. Mi ní sùn lẹ́yìn lẹ́ni o.
Ẹ máa sùn.
Kí ló ṣe é tí wò lè máa sè fún ọ? Ṣé bí mo ti kọ́ ẹ?
Wọ́n ní tí làwọn fẹ́.
Ṣé ẹ̀ ń gbọ́?
Àǹtí mi, irú rice wo ni? Kò sí rice tí mi ò lè sè o. Ẹ jẹ́ n sè fún àwọn ọmọ mi.
Wo máa sọ tàjé ìrẹsì yẹn fún ẹ. Wá tí ẹ gbà mí kalẹ̀ lọ́wọ́ wọn. Okay, I'm at your service, both of you.
That's how this things work now. Ah, auntie. Oh.
Ẹ má jẹ́ kí oúnjẹ bẹ̀ mú mi jáde ẹ̀jọ̀ tó lọ náà.
Mo ní appreciate pé take time wa láti wá jẹun pẹ̀lú wa. I appreciate it gan. And inú tèmi náà dẹ̀ dùn exceptionally pé mo mọ ẹ̀gbọ́n ìyàwó mi lè.
Oh.
Ẹ láìpẹ́ láì jìnnà, àná máa kí n. Ṣùgbọ́n bí má sọ̀rọ̀ tẹ̀yìn ẹ máa múra o, tó lè máa jẹ́ odidi àgbà kan tán.
Àgbà bí odidi àgbò.
Wọ́n lè ṣe àgbò yẹn sínú àgbá.
Àjà torí àtẹ̀sẹ̀.
Tóyún tí ń rún.
Oh, aunty, kò sí problem.
Ó kú múra lẹ̀ palẹ̀ mọ́ àlejò
Agbára Ọlọ́run ká ilé nílé yín.
Okay. At this point, I know that they normally use this audio because we're just doing the commentary. It's really crazy, you know. But I can't believe it. It was 2 ways off.
Yeah.
I thought it was going to be the same thing over and over again. The things change.
Yes.
And it is spectacular how. Gbogbo elédè ti di tiẹ̀ ń sìn báyìí. Ara tó bá ti wọ̀ ẹ́ ni kò fi mí dá.
Ọ̀gá, ẹ jẹ́ ká wọ yàrá.
Ó ń lọ Ọ̀yọ́ dẹ̀ ló ń kọjú. Wo gbogbo angle tó wà lè má ti gbọ́ ẹ jìgìjìgì. And ìwọ náà dẹ̀ ní opportunity to share the same thing. Wọ́n lè lọ mí anyhow tó bá fẹ́. Wọ́n kì í ti mí ìsẹ̀kan ṣá, ó dẹ̀ sexy pa.
Èmi náà miss yín. Mo miss yín, but ẹ jẹ́ ká lọ sínú yàrá kẹ́ ẹ lè mú rọ́bà. Mi ò fẹ́ ṣẹ́yún mọ́ kẹ́ ẹ bá lè mú rọ́bà. Mi ò ṣàmọ̀yọ̀ ọmọ tí ń kọ.
Bí tó bá ti báyọ̀ lẹ́yìn tó máa ń ṣe nǹkan báyìí tó bá di lítà máa lọ mú rọ́bà bọ́tà máa kọ́ ṣe lé náà.
Ah. Gbọ́dọ̀ dá. Ó sọ fún ọmọ ní bátìrì kẹ́yìn tí ń wíìkì. Ọlọ́mọdé àríjó lè ní. Wọ́n ti ẹ̀ wọlé lọ́nà ìyàn fẹ́ parí lójijì wọn. Ẹ wọlé. Ẹ wọlé. Ẹ tún fi sílẹ̀ mọ̀sán sí kó tó.
Irú nọ́ọ̀sẹ̀sì wo lélẹ́yìn náà? Irú báwo ló ṣe máa dédé wá? Máa fi kò máa fi living room máa sọ di yàrá.
Ẹ má bínú sá.
Kí ló tún ṣe?
Ṣé o máa imagine ṣá? Mo kàn wá, mo kàn ṣàdédé wá síbi mo rọ́ ọmọ yìí tó sùn gbalaja sórí couch mi tí n bá wà bọ̀ ńkọ́.
Darling, wá sọ fún díẹ̀díẹ̀ nínú. Ìwọ náà èmi ló náà máa sọ fún ẹ pé sitting room ń ṣe bedroom, ìyàtọ̀ wà. Ó yá máa lọ.
Get out. Bó ṣe rí bí kíní.
O kàn dédé check check, o kàn sùn freely ṣáà bẹ́ẹ̀ pé.
Can I at least get a smile?
Maybe I'm sorry. How are you? How are you doing? Pẹ̀lẹ́.
Mo rò pé ó sọ pé ó máa jáde ni.
Yeah, mo jáde, but at some point I had a headache and then mo kàn feel pé kí wọ́n lè wá rest kí wọ́n máa kàn fi nǹkan kékeré wùndà rẹ̀.
Àbí?
But ìwọ náà ò yẹ ṣá.
Fúnmi had an emergency. Mo ní kí n kúkú máa bọ̀ nílé.
Oh, for real, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Ṣó dẹ̀ ti jẹun?
Yeah, so wọ́n sì kúkú sóúnjẹ fún mi kó tó wá sun oorun ẹlẹ́yà kan síbi.
Ti tó.
These kids are just so annoying.
I know. I know. Let me go and change it to something comfortable.
All right.
Bàbá Gate.
Bóò ni?
Ten sub.
Ọmọ ìyá yín lé ní.
Ọ̀nà pọ̀. Ten sub.
John Baptist ń bu ẹ̀ lọ gan.
Ah, ó pọ̀. Ó pọ̀.
Ọ̀pọ̀.
Kò ṣe kà.
Ẹ ó dà.
Akànrin
Ẹ máa rìn ọlọ́mọ ti jẹ́ Ọlọ́run báyìí.
Èwo ń tọrún bẹ́ẹ̀.
Kí ló wá ń bọ̀?
Kí mo dẹ̀ bá yín ra chicken o.
Òun wá dà.
Mo ti gbàgbé sórí tébù ṣá.
Lọ́wọ́ lọ́kọ̀lọ́kọ̀ kábídí kọ́ ma.
Èwo ni tìyẹn?
Ọ̀rọ̀ àti kí ọgbà gbèsè sọ wàrà sọ wàrà nǹkan bọ̀ nù.
À ń lọ bìkan lọ́la.
Níbo?
Ah! Peter lọ lọ́la yẹn. Ooo, ọlọ́ mi ò gbàgbé nǹkan kan.
Ẹ pọ̀ ọ gbàgbé kankan o.
Màá kó wá ní.
Ọ̀dà àpọ̀ sọ bẹ́ẹ̀, àpọ̀ sọ bẹ́ẹ̀.
Ìjà máa wò.
Ẹ ọmọ rí wa.
Èwo lẹ́yìn náà wá jẹun.
Ilẹ̀ ni kí ni mo fẹ́ jẹ kù fún ọ? Ìwọ náà tẹ̀lé káàkiri tó ń gba gbogbo ayé.
Mítìn ni, à ń jẹun mítìn.
Tinúadé, ṣé woman yẹn ṣì wà lọ́fíìsì? Is she the one screaming? Why? No, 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 no. Tell her not to involve the police. Ọ̀nà púpọ̀ ló wà láti lè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. I'm actually on my way to the office. Calm her down for me, alright? Police?
Ẹ wo bó ṣe nà mí bí pọ́kà mi lábẹ́ ọkùnrin. Lórí kò fẹ́ kí n ṣiṣẹ́ rárá. Ó ṣàfẹ́ kí n máa tọ́jú àwọn ọmọ nínú ilé mi. Ìyà jẹ mí o. Nínú owó tó ń fún mi náà mo fi dá poultry business kékeré sílẹ̀. Kí n lè máa rówó. Kí ló mọ̀ fún báyìí? Tó débẹ̀ tó fọ́ gbogbo àwọn ẹyin yẹn. Ó tún wá tún gbogbo àwọn adìyẹ yẹn. Lẹ́yìn ẹ̀, ó mú mi, ó lù mí bí aṣọ òfì. Ẹ wo bí mo ṣe rí.
Ah, ẹ pẹ̀lẹ́ madam. Ọlọ́run ní ṣe tí ń níyà. Ẹ wo, tí ọ̀rọ̀ bá rí báyìí, a nílò ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àti sùúrù láti lè yanjú ẹ̀. Ó possible kí ọkọ yín má mọ̀ wípé olùrànlọ́wọ́ ni ọkọ àti aya jẹ́ síra wọn. At least, poultry tẹ́ sọ pé ẹ dá sílẹ̀ kì í ṣe fún àǹfààní tiyín nìkan. Okay. Ẹ mọ nǹkan tí mi máa advice. Èmi á ní pé kí ẹ gbọ́ sí ọkọ yín lẹ́nu. Owó tẹ́ bá rí látọ̀dọ̀ ọkọ yín, bí allowances yín, pocket money yín, ẹ̀yin ẹ fi sí fixed deposit account tí ò ní bá níná lọ. And from there, bó bá wù yín ẹ lè ra gold àbí kẹ́ invest sórí landed properties. Èmi mọ̀ àwọn company kan tó jẹ́ pé ilẹ̀ tó ń tà ó wà very very authentic gan. But for the meantime, èmi á pe ọkọ yín kí n counsel wọn kó mọ the advantages tó wà ní pé kí ọkọ àti aya kan jọ máa ṣiṣẹ́. Ẹ wò, èmi ò fẹ́ kẹ́ ẹ ní lọ́kàn wípé ẹ fẹ́ fi ọkọ yín sílẹ̀ o. Ẹ di òpó ilé yín mú dáadáa nítorí àwọn ọmọ yín. Ṣé ẹ gbọ́? Please wipe your tears.
Ẹ má sunkún mọ́. It is well in Jesus' name. Èmi mọ̀ ìpọkàn yín nífẹ̀ẹ́ yín. Please stop crying. Look at me. Please. It's okay. Come on.
I'm better. I'm better than you.
I'm gonna try that again.
No, will. I click more.
Mm-hmm.
Watch. Dexterity.
My tongue getting stronger than yours.
Hey!
Mm. What the fuck? Okay, all right, whatever. I'll do this again.
Oh, come on. I didn't think it. Oh, God, don't disgrace yourself.
Mm-mm.
Don't even think it. I'm better than you.
Kids, what are you doing up at this time? You're supposed to be in bed.
Go to bed.
Mom, Dad, I want to ask you a question.
Oh, what's it, baby?
Mommy, why is Big Mommy using crutches?
Okay. Oh, yeah. Ẹ wá jókòó. Madam, here. Now, there are three reasons tí wọ́n lè máa lo crutches. Ìkíní, ó ní sickness. Ìkejì, ó ní accident. Ẹ̀kẹta, wọ́n ṣe bí nìyẹn. But kò wá dáa ká máa béèrè questions lọ́wọ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Ṣé mo why? Because they're very sensitive about it. Ó rántí ìgbà tí o ní boil nímú. Táwọn ọ̀rẹ́ ń béèrè questions in school tó ń rẹ́rìn. How did you feel? You didn't like it, right? Exactly. You were sensitive about it. So, ẹ má béèrè questions lọ́wọ́ big mommy. Ṣé ti gbọ́? Good. Oh yeah. To your bed.
Hey, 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 come on, come on, come on.
Uh-oh. No kisses for mommy. Whoa!
All right.
My baby.
Hey, come here, princess. Have a great weekend.
Oh, my little prince.
That's it.
Good night.
Good night.
Shoo, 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 shoo.
Kò mọ sẹ́ni tó sọnù nínú wa, kò mọ sẹ́ni tó sọnù nínú wa o. Káwòrán ni wọ́n ṣẹ́ o, òye. Ẹ jẹ́ káwòrán ni wọ́n torí tí a bá àjò. Kò mọ sẹ́ni tó sọnù nínú wa o. Fàtáyì Ebolu ẹkú àbọ̀.
Oúnjẹ yín nìyí.
Ó jẹ mi kọ́ yìí. Ó jẹ mi kọ́ yìí.
Oúnjẹ mélòó ni wọ́n sọ fún yín kí mo sè nínú ilé yìí?
Ó ti ń sún jẹ tèmi kì í ti pẹ́, ọ ò tí ì gbé fún mi ni. 24/7 ọmọ gbé káàkiri.
Ok, ọ̀rọ̀ yín yé mi, orí yín ti dàrú.
Kí ni?
Ẹ̀dẹ̀ ti síkì lórí. Ṣé wá rí àìsàn tó ń ṣe yín nínú ilé, kò sẹ́nì kankan tó lè wò yín sàn. Àárò lẹ máa padà sí o. Àárò ni.
Rosi, sẹ́mi náà ló ń bá sọ̀rọ̀ báyìí?
Ta lẹ́yìn?
Kí ni màá ṣe ọba ìdántọ́ ọmọ sẹ́nu lélelelelele náà? Angelina àgàtọ̀ jẹ́ pé lọ́ọ́ dájú lágbàáyé, a gbọ́dọ̀ kẹnu sí báyìí pàfẹ́fẹ́ kọ́ mọ́ ṣe yànga tó ń ṣe yìí. Ìjọ náà mú ọdẹ náà tó wé sí káàbù mọ́rí tó dàbí ẹ̀sọ́ mi báyìí. Ẹ́
Lágbájá ta pan la rí ọ̀rọ̀ tán ni. Tí má já skáfù dé nígbà yẹn yìí tí mo dẹ̀ ti túṣ. Ìyẹn ò dẹ̀ kan ayé.
o ti wá dakọ.
Ìwọ ọmọkùnrin yìí. Máa rí ẹ fín o.
Rí mi fẹ́ wọ́ mi.
Máa wú ẹ o. Òun ló fẹ́ fẹ́ mi. Kí ló ní tó fẹ́ fi fọ́ mi? Ìwọ tó ní bọ́dì tó ní ẹ́ńjìn. Tó bá kù wọ nìkan ní ọkọ, ó máa dá kí n bí ọ náà kí n má lọ́kọ.
Ẹgbẹ́ mi ṣe ń sọ̀rọ̀. Dákun, ṣé wọ́n jẹ́ mẹkáníìkì ni? Kò sí ní tí ní àti bọ́dí àtẹ́jì mo ní bátìrì, mo lọ tanítọ̀, mo ní tọ́tù, gbogbo nǹkan mo ní pátápátá. O sì ń sọ̀rọ̀ bí gbọ́dọ̀ pé ṣé mẹkáníìkì ni ọ ni? Àbó ṣe sí fún ẹnjìníà jáde ni. Kí ni?
Nígbà tẹnu yín tẹ wá mú ṣọọtì, tákòókò yín fẹ́ wá fẹnu sọgi, ṣé fẹ́ wá fẹnu sọ ni?
Àkókò mi ò fẹ́ sún sọ́ọ̀gì.
Tó bá fẹnu sọgi, májèlé ló jẹ.
Májèlé bò.
Májèlé ló jẹ o. Tí má fi sọ yín, ẹ gbólu lẹ́ni.
Kò fẹ́ mi. Ìwọ ta ni?
Wá ìwọ bàbá ìṣúra rẹ o.
Kí ni?
Tó wo fẹ́ yẹ kan síta mẹ́yìn òrówó tọ́jú ẹ̀, o tún wá fẹ́ fẹ́ yàwó kejì. Ọlọ́run ò ní jẹ́ kó rí mi burú láyé mi. Ìran mẹ́ta òkè tó ṣe ni mo gbọ́. Ṣẹ́bí tí mo bá fẹ́ ẹ̀yìn yìí, ìran mẹ́fà ti tòṣì, Ọlọ́run bá bínú sí mi.
Sọ wọ́n mọ̀ lámì ni, sọ mọ̀ lámì ni Rosi. Ntẹ́mi ń pè ọ́ fún mi pé kọ́ wá wọkọ̀ ọ̀la. Ayé alásàlátì kọ́ wá sóríire, ayé alásàlátì kọ́ wá wọkọ̀ ọ̀la. Ntí mo ń pè ọ́ fún un, tí n bá gún ọ, ń tọ́jú ẹ dáadáa, ń yí ọkọ̀ bí Facebook ni. Kí ni sí ọ? Níbo?
Ṣẹ́rí, mo máa sọ fọ́gà.
Kí ni? Ọ̀gá wá mi. Níbo?
Ẹ
Níbo ni ẹ? Níbo ni lọ? Kéke.
ẹ fọwọ́ gbá méjì, ṣẹ́ mi tó ń sanwó òdì yẹn?
Ẹ̀yin kí ni? Ta ló nìdí?
Ṣẹ́ mo, èmi ni máa yọ yín iṣẹ́.
Kí ni? Ìwọ ta ni?
Nínú ilé yìí, èmi ni máa yọ yín iṣẹ́.
Tí bá sáré.
Ẹ tí ẹ ní jẹ oúnjẹ yẹn gan mọ́.
Ó jẹ́ wọn ní dẹ́, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Alátẹnujẹ aláradà gbè ni, mò ń bọ̀.
Tí bá sáré, tí mo sáré, máa fà báyìí, pàtì. Ó rárun òsì, kọ́ wá já Spartacus ọlọ́run ọjà.
Ayé ẹnìkan ló wà ní. Ń gbóúnjẹ wèrè wá. Oúnjẹ mọ́ wáyé wá jẹ ni. Mọ̀ jẹun mọ̀ jẹun sá bí oró. Àgbójẹ́ òsì. Wọ́n dànù o, wọ́n dànù o. Wọ́n náà nígbè kan o.
Èyí Táyọ̀. Ah, èyí Táyọ̀ o.
I'm gonna to win game, you don't I'm telling you. What's up, darling? How are you?
I'm good.
What's up with you? Hello. Ṣé okay? Mo feel pé ó yẹ kí Mobo àti Tòkunbọ̀ lọ bá sister ṣe weekend.
Kò lè possible.
Ṣé o fẹ́ kọ́ lọ bá ti ṣeré ni?
No, kò ń ṣe pé mi ò fẹ́ kán lọ, but wàhálà yẹn á ti pọ̀jù fún wọn.
Come on, àǹtí ò lè manage ọmọdé méjì. A ní kò tiẹ̀ kúrò ní díẹ̀ kí gbogbo ariwo tiẹ̀ dínkù for some time.
Ariwo. Kí ni plan tó ìwọ máa ní?
Ó mọ̀ náà.
No, but seriously, kò ń ṣe pé mi ò fẹ́ káwọn ọmọ yẹn lọ. Mo dẹ̀ mọ̀ pé inú àǹtí máa dùn tó bá wà, but mi ò wá fẹ́ kó dé nǹkan ìbànújẹ́. You know your children, they're very spirited.
Yeah, it's true. Lóòlẹ̀ ń tán fi jọ.
Ìwọ.
Eh? But all the same now, ronú ẹ̀ now. Eh? Let's think about it.
I know what you want. Don't worry. Èmi gan ti plan ẹ̀ ní weekend, kò sí wàhálà.
Really?
Yes.
Come in.
Happy birthday, ma.
Ah, thank you so much.
Long life and prosperity.
Wow, this is beautiful.
Thank you, ma. And happy birthday once again.
Very nice.
Okay.
Ah, thank you, my darling. Ah, Mrs. Abiola.
Yes, ma.
Wow, it's so good to see you.
Thank you, ma.
Please sit down.
Thank you, ma.
Ah, Adẹ̀kú ọ̀rọ̀ èèyàn ọjọ́ sí.
Ẹ ṣé gan ni, ma.
Ọlọ́run á bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ah, once again, you're looking gorgeous.
Thank you, ma.
So what's the secret?
You are the secret, ma.
I am?
Yes, you are.
Ẹ jọ̀ọ́, lọ́nà wo?
Lẹ́yìn tọkọ mi kú tán, àwọn families wọ́n gba gbogbo nǹkan tá a ní pátápátá. Ilé ni everything, properties lọ́gbà. Wọ́n wá render èmi àtàwọn ọmọ mi homeless. Ẹ rántí ìmọ̀ràn tẹ́ gbà mí jọ́ sí nígbà tẹ́lẹ́yìn dé, tẹ́ ní kí n máa invest. Investment yẹn mo wá ń ṣe, mo tún wá add iṣẹ́ ọwọ́ mọ́. Ara iṣẹ́ ọwọ́ yẹn náà gan ni ìtí mo gbé wá fún yín lénìí.
Really?
Bẹ́ẹ̀ ni mà.
Pé ẹ̀yin lẹ ṣe lè?
Company mi ló ṣe, Exquisito tó wà ní Bódìjà.
Ẹ̀yin lẹ jẹ́ Exquisito?
Yes, ma.
Oh my God, mo ti máa ń gbórúkọ company yìí. Mi ti wá mọ̀ pé ẹni tí mo mọ̀ dáadáa lónìí.
Ọlọ́run ló ṣe o.
Wow, this is beautiful.
Ẹ ṣé gan ni ma.
Eh?
Kò dẹ̀ sẹ́ni tá kì í ṣe cake fún, a ṣe fún governors, a tún ní training school, Ọlọ́run kàn really, really, really gbọ́wọ́ mi sókè.
Ah, Ọlọ́run gbọ́wọ́ yín sókè lóòótọ́.
Bẹ́ẹ̀ni ma.
Oh my God, I'm so really happy for you.
Thank you, ma. Thank you so much.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ni ma.
Oh, it's okay. It's all right.
Tẹ́ ẹ bá ní mind, mo fẹ́ gbé yín lọ jẹ lunch. Ẹ jọ̀ọ́, ẹ indulge me.
Èmi? Oh, no, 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 please.
Ah, please, ẹ jọ̀ọ́, ẹ indulge me.
No, Mrs.
You really, really tried in my life.
Abiola.
Ẹ jọ̀ọ́.
I'm fine.
Please.
Oh.
Ẹ jọ̀ọ́.
Oh.
Hello. Ah, kí ló dé wàhálà yẹn pọ̀? Ẹ ṣáà mọ̀ pé inú ilé ni mo wà. Mo ní kẹ́ yí pè mí. Ẹ fẹ́ mi sílẹ̀ jàre. Alákòóbá.
Rosa.
Ma?
Ṣé kò sí?
Kò sí ma.
Okay, o ti wọnú store, o ti check pé àwọn nǹkan tá a máa need, o ti ṣe list?
Rárá ma.
Mo sọ fún ẹ pé lọ sọ́jà lé nìyà. Ó yá, lọ sókè lọ gbé báàgì wa, àjíjọ ṣe list yẹn, wàá máa lọ kíákíá.
Yes ma.
Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá.
Rosa, what, ma cut funny again? Kí ló tiẹ̀ ń ṣe ẹ́ náà? Don't you understand? Kí ni mo fẹ́ sọ fún ìyàwó mi? Bọ́mọ ọ̀dọ̀ wa lóyún fún mi or what? You must have bought it as usual náà ni o.
Rọra sáré o, onímọ́tò rọra gbẹ́sẹ̀ lé, onímọ́tò rọra. Hey baby, what's up? You know, mo kàn, thanks. Àtìgbà tí mo ti gòkè látẹ̀kọ́, ó ti bèrè lọ́wọ́ mi pé báwo ni meeting tí mo lọ fún. Kan ṣáà kan tiẹ̀ bone mi ni all together. So, anyway, it was nice. I spoke with the guys. Everything is going to be really, really okay. And I'm hoping soon pé àwọn lè ṣe breakthrough yẹn. So, as in, it was a really productive meeting. Yummy, that's really good. So, very good. Good much, but three phases new. Máa ṣe contract here. First, máa ṣe ọ̀nà yẹn máa kọ́ clear. Go then from there, I must ship about 50 to 60 kilometers. Tó máa fi, yeah, tó máa dọ̀dà sí. But there's another third one tó mọ̀ ń try to lobby fún sí. Díẹ̀ kó yà ó.
Ajé bí ọmọdé tí ìyá rẹ̀ rán lọ sọ́jà. Ọjà ilé ayé láti rà láti tà. Ṣùgbọ́n bí ilẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní ṣú, tí òkùnkùn bá bọ̀lẹ̀, tí ọmọ ènìyàn bá gbéṣẹ́ wọn dé, bàbá ò ràn mí lọ́wọ́ láti borí. Dákun gbà mí ó máa máa jẹ́ ṣìwàwù, ìwà ọmọ ènìyàn máa ló burú jù. Bàbá gbà mí máa jẹ́ ṣìwàwù, ìwà ọmọ ènìyàn máa ló burú jù. Ìgbà tọ́mọ ènìyàn bá gbéṣẹ́ wọn dé. Dákun ràn mí lọ́wọ́ láti borí. Ìgbà tọ́mọ ènìyàn bá gbé wá wọn dé.
Sọ bẹ́ẹ̀ náà.
Àbí mo pé kó tó sùn.
Ló máa ń ṣe wọn ni. Ẹ wò, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa oyún yìí náà.
Tí bá ti sọ yẹn lọ́sàn-án pé ipa yẹn ti nà ọ má yege sẹ́yìn.
Ẹ ṣọ́. Ìyàwó yín kọ́.
Ẹ ti sùn lọ. Ó ti sùn lọ. So pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ so báwo ni inú ẹ̀ ṣe o ti feel better? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ bẹ́ẹ̀ tó bá dára la máa lọ hospital or something. Ẹ pẹ̀lẹ́. Ẹ ó kàn ní pé inú ń dùn pé ẹ so mo wá wò bí i, but ó ti wà alright sí or something. Bá tó bá dára la máa check ẹ, a máa jẹ, máa gbé lọ sí hospital. So yẹ ká máa lọ sí yàrá mi.
Ìwọ wá jẹ́ gẹ́gẹ́ bí dókítà rẹ̀. Ọba Mákin, èmi ni wọ́n fọ̀ bẹ́yìn jẹ níṣu. Ó rò pé mi ò mọ̀ pé ó ti lóyún ni.
What? Rosa, gbọ́, olóyún, o ní oyún nínú ilé mi. Ta ló bá lóyún? Ta ló bá lóyún? No sọ fún mi yẹn. Ta ló bá lóyún lẹ́yìn? You are done. You are messed up. In fact, mo sọ pé, look, o ti lóyún in this house.
Ó má ṣàmánú wọn léṣe. Èmi mo gbé fóònù lẹ́nìí. Mo mọ̀ pé lóyún. Gbogbo nǹkan tó sọ púpọ̀. Ah, Ọba Mákin. Ìwọ tí mo ní kí n fẹ̀yìn tì, wọ́n wá di kíkún. Gbẹ̀nu ẹ dákẹ́. Just shut up.
Rosa, báyé mi jẹ́.
Ẹ̀yin ò bá yín mi jẹ. Àbí ẹ tún gbá mi létí ní ṣojú ìyàwó yẹn gbére yẹn. Èmi máa ṣó yìí, èmi máa ṣó yìí. Àwọn olórí burúkú ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ sí rí nǹkan kan máa ṣó yìí. Olùsì.
Gbọ́ mi jàre. Gbọ́, àṣírí tuntun sọ wá sí báyìí o. Ní náà wo, ó mọ nǹkan tá a máa ṣe. A ní láti fi òpin sí nǹkan kí nǹkan tó bá wọn ká máa ṣe lọ́wọ́ báyìí. Ní sùúrù, wá gbé mi ní Ayédáadé Street, street tó next street wa yẹn, wá gbé mi níbẹ̀ báyìí báyìí.
Má worry, mo ti mọ area ibi tó ń sọ yẹn, máa bá ẹ bẹ́ẹ̀ sìn.
Ok.
Ó dẹ̀ dùn pé àti parí deal wa pẹ̀lú wọn. Tóyún tó tiẹ̀ wá nìyẹn ń kọ́.
Oyún? Báwo ni mo náà ṣe ń sọ̀rọ̀ báyìí? Ta ló fẹ́ lóyún? Mi ò lóyún o, mi ò lóyún kankan. Ṣó ọ̀rọ̀ oyún ló kọ́ mi kọ́ ni? A ní kó wá gbé mi jàre, kó fẹ́ jọ wèrè lẹ̀. Olóṣù, wá gbé mi o.
Hello ma. Ha, kò lọ. Hello ma. Ah, wọ́n ti káwọn ọmọ lọ. Wọ́n dọ̀bù cross, wọ́n ti káwọn ọmọ lọ. Mo dáná o.
Kí ló ṣẹlẹ̀?
Ah, wọ́n dọ̀bù cross wọ́n ti ta. Àwọn ọmọ méjèèjì, àwọn ọmọ ọ̀gá méjèèjì. Wọ́n ti kó wọn lọ.
Àwọn ọmọ méjì?
Bẹ́ẹ̀ sà, Tòkunbọ̀ àti Múbọ̀.
Kí ni kọ́ tó sọ?
Ìsinsìnyí sà. Wọ́n dọ̀bù cross wa. Wọ́n kọ́ dọ̀bù cross wa. Mo ṣe lọ sí i sà. Bẹ́ẹ̀ sà. Ah, ẹ jọ̀ọ́ sà. Ah, mo ti dáná. Mo ti dáná. Gbèsè yé. Àwọn ọmọ ọ̀gá méjèèjì. Bẹ́ẹ̀ sà.
Àwọn ọmọ méjèèjì.
Méjèèjì ni sà. Ìsinsìnyí, ìsinsìnyí. Ìsinsìnyí sà. Ẹ ṣé. Ẹ máa wá wọ.
Mayor. Mayor.
Bàbá.
See, my targets are these kids. Torí ọfà ni wọ́n jẹ́ lára ọba Makin. Now tell me, ta ló jí wọn gbé? I don't understand. Ta ló jí wọn gbé?
Bàbá, èmi gangan understand. Ẹ wo bí mo ṣe ń lo kánàkò lẹ́ni kọ́kọ́ wà bí kan tó lọ ń lu egbé. Wọ́n á wò pé bóyá kí n tètè gbọ́ngbọ́n àti lu àfẹ́rì kó tó dígbẹ́ nìyẹn máa tún lọ lọ́fẹ́.
Sir, it was like a dream, sir. But mo ní feelings pé àwọn people yẹn gbẹgbẹ wa kọjá ká tó débẹ̀. But yes, sir, I can assure you we will get there.
No, no, listen. Gbogbo ilé ìtẹ̀yìn méjèèjì ń sọ ìbẹ́ni pé ẹ̀ pò gidi ni. Can you get me? I want results. Okay?
Okay, baba.
Can you get that clear?
Yes, sir.
I want results.
Mr. and Mrs. Akínkúngbé, mo fi ń dá yín lójú pé a máa wá wọn rí. Iṣẹ́ ìwádìí wa ti ń lọ lẹ́sẹ̀kẹsẹ̀, àti wípé bójẹ́nu wo lẹ̀ náà kó wọn sí ni a rí i pé a wá wọn jáde. Iṣẹ́ tí àwa ọlọ́pàá ní a dẹ̀ ní disappointing.
Ẹ ṣé gan. Ẹ but mo kàn ní kí n bèrè náà ni pé nígbà tí gbogbo ìwádìí tí ń bá ń lọ, kí làwa náà lè máa ṣe lọ́dọ̀ tiwa láti mú nǹkan yá?
Ìgbà táwa bá ń ṣèwádìí tiwa lọ́wọ́, ẹ̀yin náà máa tún rìn sọ́dọ̀ àwọn tẹ́ bá mọ̀ pé ẹ lè wá wọn sí, torí pé àti ìrádùn dánilójú pé ọ̀dọ̀ èèyàn kan báyìí náà wà àbí èèyàn kan báyìí ló gbé wọn. A ṣe ń investigate lọ́wọ́ ni. Tá a bá ti wá parí investigation wa, and that's remind me, ṣebí driver ẹ̀ lẹ́ni pé ó máa ń gbé wọn lọ gbé wọn bọ̀?
Bẹ́ẹ̀ni.
Driver yìí máa ní láti wà ní custody wa tí tá máa fi parí case, tá máa fi ráwọn ọmọ yẹn.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, mi ò mọ̀ nǹkan pa ẹ̀, ọ̀gá, ẹ jọ̀ọ́.
DPO, mi sure pé ó wà involved o.
Ẹ tí lè sọ bóyá ó wà involved, àwa náà dẹ̀ ló wà involved, but ìwádìí wa ló máa jẹ́ ká mọ̀ bóyá ó wà involved. Ṣé rí, most of our drivers these days, wọ́n máa ń gbàbọ̀dé fáwọn olówó wọn, but ó kàn máa wà ní custody wa ni.
Kì í ṣe pé a máa tọ́jú ẹ̀ rárá. A ti sọ pé criminal ni. Àwọn pictures tí mo ní kẹ́ ẹ kó wá ńkọ́?
Ẹ hàn mí.
Ẹ ṣe rí àwọn ọ̀daràn tán gbé àwọn ọmọ yìí, wọ́n lè pè yín láti máa béèrè ransom lọ́wọ́ yín. Ẹ ní láti play along pẹ̀lú wọn kí ó bá lè jẹ́ kí iṣẹ́ wa kó fast. Ẹ àti wípé ǹjẹ́ ó ní anybody ten suspect?
Well, really, mi ò.
Ó wà, mo ti fẹ́ sọ fún yín náà. Mo fura sí ọmọ ọ̀dọ̀ wa tẹ́lẹ̀.
Ọmọ ọ̀dọ̀ yín tẹ́lẹ̀.
Ẹ ò, èmi ò rò bẹ́ẹ̀ o.
O ò lè rò ó. Báwo ló ṣe fẹ́ rò? Wàá fagbó kẹ́yìn àparò. Wo ṣàbá mi wá ọmọ mi síta ṣòun gbọ́, nítorí mi ò jẹ́ bí mi ò lè wá kú gbì.
Madam, ẹ take it easy. Ẹ take it easy. Ẹ máa ní láti fún wa ní details ọmọ ọ̀dọ̀ tẹ́ ń sọ.
Bá fún yín.
It's okay, àbúrò mi. Àwọn ọmọ wa ò ní sọnù lágbára Ọlọ́run. Jẹ́ ká nígbàgbọ́ wípé àwọn ọlọ́pàá máa rí wọn. Àǹtí mi ńkọ́? Ṣọ́ṣà ti wà pẹ̀lú ẹ̀? Okay. Kí wá ní latest information? Alright. Èmi náà máa dọ́dọ̀ ẹ láìpẹ́ yìí. Má sunkún mọ́, má sunkún mọ́, àdúrà ni kó máa gbà. Èmi náà máa bá ẹ gbàdúrà ń bí báyìí. Kò ní sí kankan tó máa ṣe wọ́n. Wọ́n máa padà wá báyìí láyọ̀ àtàláfíà lágbára Ọlọ́run. Ṣùgbọ́n àbúrò mi, okay, I'll see you very soon. Ah, Ọlọ́run máa ṣàánú.
But kids, why haven't you eaten your food yet?
He's talking to you. Why are you not eating?
Mom and Dad have told us never to eat from strangers, and you both are strangers.
Èyí Táyọ̀, ah, èyí Táyọ̀ ooo. Obìnrin takuntakun èyí Táyọ̀,
Tani?
ó fi wà mọ́ ẹwà.
Tani?
Èyí Táyọ̀ ooo.
Tani yẹ?
Èyí Táyọ̀,
Ah! Gbogbo ló ń tọ̀ ti dàrú sá.
èyí Táyọ̀.
Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ mi àwọn ọmọ mi wọ́n ń dì í? Wọ́n dáadáa ò fowó nu. Kí ni mí nìyẹn náà? Ah! Tani? Tókùbọ̀. Bó lẹ ṣe ní? Ẹ mẹ́ lọ ẹ̀yọ́ mẹ́yì, ẹ mẹ́ lọ o. Ẹ̀yọ́ mẹ́yì, kúbọ̀. Ẹ á ní mo sọ fún yín, mo náà mi ò dé, ó ti dé o. Ọlọ́run ti kún ọ dé o. Àjànú ti lọ o. Ẹ mọ̀ ah bọ̀ náà. Jẹ́ tó tilẹ̀. Ah! Ọlọ́run ṣe wo. Àdúgbò o. Ah! Mú bọ̀. Tókùbọ̀. Ọmọ ìgbìmọ̀ bá sùn sí. Ọ̀yà tó wà lẹ́ni bọ̀. Mi sọ fún wọn dé.
DPO, ṣe làwọn kidnappers yẹn ṣàdédé wá drop àwọn ọmọ síwájú gate wa ni o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàtẹ́ rí wọn láyọ̀ àtàlàáfíà. Ẹ nípa tọ̀rọ̀ driver yẹn, máa rí yín láìpẹ́, so a lè try àti release ẹ. Ẹ ṣé gan.
Olúwa ò ṣe o. Ó ṣe o, Olúwa ò ṣe tó o kàn ṣàánú mi tó jẹ́ kí n lójú ẹkún. O ò fààyè sílẹ̀ báyìí káyé pàrọwà burúkú fún mi. Kí lè Yorùbá máa sọ? Mo ń bọ̀, my child.
Grandma.
Can you recognize any one of them if you see them?
No, Grandma.
You can't. What about you, Tokunbo?
No.
Mm.
Do you remember that I told you that there are bad people who do very bad things?
Yes.
And sometimes they can say things that make you uncomfortable or touch you and make you uncomfortable. Did anyone touch you?
No.
Did anyone touch you? Did anyone say anything to make you uncomfortable?
No. Ṣé wo àbúrò mi, mo kí ẹ kú oríire. Ah, Ọlọ́run máa ní jẹ́ ká rírí ilé mọ́.
Tókunbọ̀.
Odidi ọmọ méjì. Ah, Olúwa ó ṣé o. Ah.
Mommy, I still want to eat more.
Oh, ó ti febi pa wọ́n. I'm sorry, darling. Pẹ̀lẹ́, Tókunbọ̀.
Ó kàn mú, ó dẹ̀ gé jẹ. Bó ṣe jẹ́ tán. Kò wá mọ̀ nǹkan tó ń ṣe wọ́n lára mọ́. Then the next thing, bó ṣe bẹ̀rẹ̀ sí sùn nìyẹn.
Mom, please, can you tell us another story?
We have to finish this one first. We could hear footsteps and rustling. So, bí Prince ṣe ń rìn bọ̀ nìyẹn.
Children, it's really late.
What?
You need to go to bed now, okay? Princess, you have to go to sleep now. To go to bed. Hey, little man. All right, up to bed now. Don't forget to say your prayers before you sleep, okay? That's it. Now, left, right, left, right, left, right, left, right, left, right. Marching on to war.
Mo mọ̀ kí mo ti ṣẹ̀. Mo ṣẹ̀ ẹ́ gidi gan ni. Mi ì dẹ̀ yẹ lẹ́yìn tó yẹ kán pè lọ́kọ ẹ̀. Ṣùgbọ́n mo bẹ̀ ẹ́ pé kó ro kankan mọ́ mi lára. Táwọn ọmọ tájọ bí bá ní mo mọ ìdí tí mo fi hu ìwà tí mo hu yìí. Irọ́ ni mo pa. Ṣùgbọ́n mo fẹ́ kó ro kankan mọ́ mi. Táwọn ọmọ tájọ bí náà ni. Iṣẹ́ èṣù ni. Jọ̀ọ́, please forgive me. And I promise this will never happen again.
Tí ènìyàn bá ṣe ìmọ̀, wọ́n ní ìmọ̀ ló ṣe àwọn. Devil is always at fault, right? Tó wọ́n mọ̀ pé ó ṣe.
Oh, mo mọ̀.
Ó ṣe lẹ́dàá mi.
Jọ̀ọ́ má bínú. Jọ̀ọ́. Jọ̀ọ́.
Once bitten, twice shy. Ẹ̀yin méjèèjì, ìgbẹ́kẹ̀lé tí mo ní sí yín, ó ti já sí asán. Yes, I no longer see you reliable. You are unprofessional. You are lazy. Now, my decision. I have decided to get competent guys tó máa lè ṣe iṣẹ́ bí mo ṣe fẹ́.
Boss, ṣe rí, mo Ẹ ṣe ń fi. Then mo fẹ́ kí ẹ understand pé kó lè wú àwa náà kakọ̀ mọ́mọ́ máa fi ṣe wá ṣeré. Ó dàbí ẹni tí ó lose client kan ní tó ní kò dùn òun. Títí tó máa fi lose gbogbo client ẹ̀ kò ní mọ̀.
Yes, torí pé sir, ẹyọ kan.
Hey, stop. Mo ti sọ fún ẹ, stop poking your fingers at me when you're talking. Okay?
Sorry,
Sorry, sir.
Sorry, sir.
No talk.
Yes, sir. Torí ẹyọ kan tó lose yẹn gangan, òun ló máa sọ fún client mi wípé kò kojú òṣùwọ̀n. And tírú ẹni bẹ́ẹ̀ ò bá fura tó fi máa dèrò àná kò ní mọ̀, sir. Sir, all we're asking for is just one more chance. Yes. Just one more chance, sir. Just one more chance.
Ẹ kàn máa ń pòwe bí àwọn ní tíátà all the time. You guys are funny. You're asking for one more chance.
Yes, sir.
Àtàná ni nọ́mbà ẹ̀ ò ti lọ mọ́. Abirú àwọn olórí burúkú wo lélẹ́yìí? Wọ́n kọ́ àwọn ọmọ dà sílẹ̀, wọ́n fàbọ̀ sórí bàbá. Abirú wàhálà wo gan lélẹ́yìí báyìí sí?
Àǹtí Báyọ̀, ẹ dúró, báwo ló ṣe ṣẹlẹ̀?
Kó yé mi náà, mi ò sí bẹ́ẹ̀. Àmọ́ àlàyé tí sẹ́kẹ́tìrì ṣe fún mi, ó ní àwọn ọkùnrin méjì kan náà wá sọ́fíìsì àwọn tó wá bọ̀ gáwọn pé àwọn ọkùnrin ẹ̀dẹ̀ lọ̀gá àwọn tẹ̀lé látànà.
Ń gbọ́. Bẹ́ẹ̀ ni màá, àwọn ọkùnrin méjì kan ló wá béèrè ọ̀gá látànà. Kò ju 5 minutes lọ tán wọlé ni wọ́n jáde pẹ̀lú ọ̀gá, wọ́n làwọn fẹ́ sáré jáde débì kan. Even mọ́tò àwọn people yẹn ni wọ́n gbé lọ, àtìgbà yẹn la àti rí wọn mọ́. Mo pe nọ́mbà wọn, ó ring, wọn ò gbé. Lẹ́tà tí mo try ẹ̀ kò lọ tí mo fi close.
Àǹtí mi, fún yẹn kọ́. Wọ́n ní yẹn sì lọ report ní police station, àbí kò ṣáà ní jókòó kó máa wòran.
Police station? Ṣé ó ti le tó yẹn ni?
Èyí táwọn báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ọkọ ẹ̀ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà, ó ti le jù bẹ́ẹ̀ lọ. Ṣé kó wá káwọn mọ́nú kó jókòó sílé ni?
Èmi ní kó jókòó. Ṣé kìí ṣe pé bóyá ọkọ ẹ̀ bá àwọn olóṣèlú ṣe deal?
Rárá o, contractor lásán lọ̀gá o. Mi ò rò pé wọ́n ní kankan ṣe pẹ̀lú àwọn olóṣèlú.
Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run á bá wa ṣe ní rírí o.
Àmín o, àmín o.
Obìnrin takuntakun ò èyí tayọ̀, ó fi wà mọ́ ẹwà. Èyí tayọ̀ o. Èyí tayọ̀. Èyí tayọ̀ o. Agbọ́tẹ̀ni ẹlẹ́ni Fìjà fọlọ́run jà o, èyí tayọ̀ o.